Ẹ jẹ́ á wo gbogbo ayé lónìí, Amẹ́ríkà, Holland àti gbogbo ayé, China ni, tí wọ́n ní kí wọ́n gbélé, tí wọ́n ṣe ìgbélé fún gbogbo wọn, tí wọ́n ṣe gbogbo wọn mọ́lé wọn ni. A rí ní táwọn ìjọba wọn ṣe fún wọn. Àwọn ìjọba wa ò rí kankan ṣe fún ìlú wa Nàìjíríà. Àwọn olówó inú wọn, a rí ní tí wọ́n ṣe fún wọn. Àwọn olówó wa ò rí nǹkan kan ṣe fún wa nílùú Nàìjíríà. Eléyìí ibú ara wọn tí wọ́n bá fẹ́ ṣe campaign, wọ́n mọ iye agolo rice tí wọ́n pín, pé agolo rice dìríkà kan, wọ́n mọ bí wọ́n ti pín, wọ́n mọ bí wọ́n ti pín tí ó fi kárí wọn. Ọlọ́run ní sọ fún yín wípé sáré ọbí yín, ibi tẹ́ ń kó wa lọ náà ni kòrónà ti mú Ọlọ́run ni kò sí bẹ́ẹ̀ ti rówó ń bẹ̀ mọ́. Sáré ń ila magfirati min rabbikum, ẹ̀ ṣàlà pàtètè lọ síbi orí Ọlọ́run kẹ́ lọ bẹ̀rẹ̀ àforíjì Ọlọ́run. Ntẹ́ fi ra àforíjì Ọlọ́run ọba náà ni pé kí ni ẹ fowó yín kẹ́yìn náà fi dá sí tọ́lọ́run. Ẹni tẹ́ ẹ ní ó ṣe mọ́lẹ́mọ́lé kó má jáde ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ẹlòmíì tí ò bá jáde ọ̀sẹ̀, tí ò bá jáde ọjọ́ kan, kò lè róúnjẹ ọ̀sẹ̀ kan jẹ o. Bí ẹlòmíì ò bá jáde ọjọ́ kan, kò lè róúnjẹ oṣù kan jẹ. Ẹlòmíì, ẹ ti gbàgbé wípé ilé tẹ́ ẹ ní káwọn ẹlòmíì ò ṣẹlẹ̀ mọ́ òun ni abẹ́ bíríjì lẹlòmíì sùn. Ilé wo lẹ fẹ́ wá fóun? Ẹ̀yin náà lẹ́sìn data force, lẹ́ń data force àdúgbò gbé ẹ lọ́mọ lẹ́ńdà àwọn ìjọ lẹ́ńdà àwọn force air force wọn ni lẹ́ńdà àwọn gbé lọ́mọ àwọn tó bá ti rìn gbèrègbèrè. Ẹ sì gbàgbé pé àwọn kan ò nílé o. Ìlú Nàìjíríà náà sì ni wọ́n gbé. Bẹ́ẹ̀ nìkan bẹ́ẹ̀ lómi ò bá jáde ọjọ́ kan sẹ́, kò lè róúnjẹ ọ̀sẹ̀ kan jẹ. Ẹ mọ̀ tẹ́ ẹ bá fẹ́ dìbò yín, ẹ mọ̀ bẹ́ẹ̀ ti rówó, bẹ́ẹ̀ ti rówó bí ó ti kárí. Ẹ mọ̀ mi mọ̀ tí àdánwò tó tún débi wípé kí ni wọ́n tún fowó lé pure water. Hey, Allahu Akbar. Mẹ̀kúnnù àṣánú ara wa, báàgì pure water tún léwé, ó tún gbówó lérí. Rice tamọ̀ yìí tí wọ́n ń ta tẹ́lẹ̀, ó tún gbówó lérí. Pure water, ṣé báwo ni kí ni pure water fẹ́ dà níbi pé coronavirus mú wa, coronavirus, àrùn coronavirus wà ta, kí ni pure water fẹ́ dà níbẹ̀ tẹ́ fi fowó lé? Àwa mẹ̀kúnnù, ẹ má jẹ́ abẹ́rẹ́ fìtínà. Àwọn olórí wo nífẹ̀ẹ́ wa? Ẹ jẹ́ káwa náà láàánú ara wa, àláàánú ara wa. Bá a bá sì padà sọ́dọ̀ Ọlọ́run Ọba, bá a bá fi gbogbo tí a ṣe lẹ́sẹ̀ lẹ̀ tá a fi padà sọ́dọ̀ Ọlọ́run Ọba, bá ti máa ba lọ ní kì í ṣe pé gbélé lóòótọ́. Ibi tó ti ń gbélé náà lára ti ń kan. Wọ́n ní ó gbélé káyìsàn má ṣe ẹ́, káyìsàn burúkú má ṣe ẹ́. Bó o bá tiẹ̀ ṣàánú ara rẹ̀, ṣàánú àwọn ẹbí rẹ̀, ẹ̀ ṣàánú àwọn ẹbí rẹ̀, torí pé tó bá délẹ̀ tán, kò ní jẹ́ ti ẹnìkan, kò ní jẹ́ ti ẹnìkan. Tí problem bá ti ṣẹlẹ̀, solution ló kù. Àwọn kan náà tún gbé dénjọ́ wọn ni pé antidote, antidote, ẹyin kan bẹ nínú Quran, antidote. Ẹ má jà wá fìtínà fúnra wa. Ee, Ọlọ́run bò dà wá láàmú, ẹ má jà tún dára wa láàmú. Fọwọ́ rẹ dáadáa pẹ̀lú ọṣẹ, ìmọ́tótó kan nù ni mùsùlùmí ń tá fi mọ̀ wípé Ọlọ́run bá ṣoore fún wa nù. A ṣàlù àlá, kò sí bá ti ní ṣàlù àlá lẹ́ẹ̀márùn lójúmọ́. Ìyún ní náà kí ni làákà ìwà náà ti jẹ́ kó yé wa wípé Ọlọ́run bá ní tó fẹ́ fi ṣe ìmọ́tótó sí. Ọlọ́run bá tó bí tó dá wọn sọ́bọ onídọ̀tí. Àdìsá Nábì ní inna Allaha tayyibun, dájúdájú Ọlọ́run ọba ọba onímọ̀ ni, la yaqbalu illa tayyiban, kò lè gba nǹkan, kò lè gba nǹkan kan àyàfi kí wọ́n mímọ́. Ó ní yá ayyuhal mudaththir qum fa'adhir farabbaka fakabbir wa siyabaka fatahhir. Ọba ọba ní mímọ́ lọ́lọ́run, ọba tí ò fẹ́ dọ̀tí ni. Ìwọ náà ṣàmójútó àyíká rẹ̀. Níbi tó o bá ti ṣàmójútó àyíká ẹlòmíì, àǹjẹ̀nu wọn àtàǹjẹ̀nu lọ́jọ́ ń gbélé tí ó mọ̀ bí kò máa kó wà nílé, gbogbo jàǹkárí wọlé, ò lè ò tún lè tún ìwọ ò lè gbálẹ̀, ò lè ṣe kíní kan, wàá fi pampasì obìnrin lé, wàá fi pampasì ọmọ ha ti tẹ́lẹ̀ tí a kiri, aṣọ kiri, máa fi á kiri. Ìwọ náà ṣàmójútó ara rẹ, ṣàmójútó ẹbí rẹ, ṣàmójútó inú ilé rẹ. Kò dìgbà tí wọ́n bá kéde pé ṣàmójútó, ká máa ṣàmójútó ká tó mọ̀ wípé n tó yẹ wá nù lọ́dọ̀ Ọlọ́run. Ilé táwa náà ń bẹ̀ yìí náà làwa náà lè fi bẹ̀rẹ̀, la lè fi bẹ̀ Ọlọ́run. Ọlọ́run ló mọ ẹni tí ó ṣàdúrà tádùúrà wa ó fi gbà. Kí gbogbo wa náà ká kún fún bẹ̀ Ọlọ́run, kí gbogbo wa náà ká kún fún àforíjìn lọ́dọ̀ Ọlọ́run, káwa náà sì ṣe dáadáa pẹ̀lú àsìkò yìí. Ee, tó bá fi lè básìkò yìí lọ lórí aburú tó kó sọ́wọ́ òun ni, à ó jẹ́ ìyá yóò tún jẹ́ lálùkì àwọn ni. Ọlọ́run má fi ẹ̀jẹ̀ wa, Ọlọ́run má dààmú wa, Ọlọ́run má fìtínà wa, Ọlọ́run má lé wa dìgbàdìgbà, Ọlọ́run má fìtínà wa, má fòrò wa, Ọlọ́run. Àlùbáríkà nàbí wájú Ọlọ́run, la hawla wala quwwata illa billahi al-aliyyil.